Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Set àwọn ọmọ gidi. Set àwọn ọmọ gidi.
Are you ready for me now? Are you ready? Agége, ẹ ká dà sí wọn lára. DJ, one, two, three, go!
Let me see you go right, go right, go right.
We balling, yeah? Let's put it ball, yeah? Let's let them know we're learning. We are HAPPY. We are HAPPY. We know we are. Àwọn tá a tún lọ public school náà, a máa sọ fún wọn pé ìyá títí ti ṣe bẹ̀. Ìyá títí ti ṣe bẹ̀. Ebi ń pa wá. Ọmọ ìyá tíjà lébò, wherever you go. Wherever you be. Do not say yes. Ọ̀dọ̀ àwọn ọmọ ìyá mi mo wà ẹ̀ drop gbogbo package ilé yẹn. DJ, one, two, three, yeah.
Are you ready? Four lights, four lights, four lights, four lights. Turn up, turn up, turn up, turn up, turn up, turn up.
My name, my name, my name. My name is Ọmọ Bẹ̀bà. Mo ti dé, ó yá wá ní kújò mi. Lásán lásán lèrè dùn. Sọ́sọ́sọ́ jòrè ní akéwèjẹ ọ̀gá ńlá.
What's up?
Oh my oh, oh my oh.
Pararara. DJ, one, two, three, go! One, two, three, go! Ajá one. Ajá two. Ajá three. Ajá mi jẹ́ èrè. Ọmọ ológo. Ajá four. Ajá mi ní èrè. Ọ̀pá ajá mi ti.
Let's go!
Ajá sáré owó jẹ́nà. Kí ló dé táwọn olóṣù kọkùnrin? Ajá sáré owó jẹ́nà. Kí ló dé táwọn olóṣù kọkùnrin? Lọ́jọ́ ọjọ́ kan, mo lọ sóde, òde kíni, òde orin, mo bá ní láké kan, ló bá gbá mi létí lẹ́sẹ̀kẹsẹ̀ mo dá padà, orí títì lájọ wa. Ọlọ́pàá bá mú wa, àwa délé ẹjọ́, lọ́wọ́ ní láròjọ́, èmi ló tèmi, òun ló tiẹ̀, àtẹnijáre, àtẹnijẹ̀bi, wọ́n bá ní ká sanwó, èmi san tèmi, torí mo máa yà bọ̀, orí ti ẹ̀ sọ. Ọmọ sí èkó ló bá jà wá. Bámi sọ́dọ̀ tó akéwì jẹ̀ ọ̀gá ńlá. Ọmọ tó ń sọ pé ajá one.
Let's go.
Ajá two. Ajá three. Ọlọ́pàá ajá mi jẹ èrè. Ọmọ ológo. Ajá four. Ajá mi ní èrè. Ọ̀gá ajá mi ti bọ̀. Ajá sáré lówó jẹ lọ. Kí ló dé táwọn olóṣù kọkùnrin? Ajá sáré owó jẹ lọ. Kí ló dé táwọn olóṣù kọkùnrin? Farabalẹ̀ má lọ gbẹ̀ṣẹ́ tó gbé màálù ṣubú. Wọ́n ní Lámídì alápàtà tó tí màálù ṣubú. Ọmọ bẹ̀ta, ó yẹ gbéra. Anywhere you dey go, ọmọ ìyá mi gbéra. Títí gbára sáré ọ̀nà bò. Everyone in that area, God bless you, I appreciate you, bàbá mi. Gbogbo ẹni tó wà lókè ẹ̀ náà kò ní bàjẹ́ fún yín, iṣẹ́ wọn yóò ní dàrú. I appreciate everybody, God bless you. This guy wey do my drawing. Ṣé you be Agege? Na where you come from? Security personnel. Security, Egbe, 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 Egbe.
You the love Small Doctor, wherever you are, make some noise.
That boy, that boy, wetin that
We got good playing in the building. We got good playing in the building. Set our Makini. Set our Makini. People love Small Doctor. Oh yeah, put your hands up for Small Doctor. Now what's up for Small? Now what's up for Small Doctor? People love Small Doctor. I want to see your phone lights up. You guys are not turning up for me. When I say small, you say doctor. Small. Small. Small.
Eva. Bàbá mi. Bàbá. What's your name? Say that again. Tọ́lání. Tọ́lání Benga. Where you from? Where you from, Agege? Where in Agege? Which street? Ẹ̀yọ́ máa Agege. Ẹ̀yọ́ máa Agege. Pararara. Ṣẹ́rí, wait, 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 wait. Baba, wait. Ṣẹ́rí, ìgbà tí n kọ́kọ́ dé Amẹ́ríkà, ṣe ń gbọ́? Ẹ mọ ọkọ tó sọ ni. Wọ́n ní we like as you dey, wọ́n ní I like bó ṣe máa ń portray Agege. Tọ́jà náà wọ́n respond. Ṣé mo pé so many cameras dey here, yeah? So na everything, anything wey we say tonight, dem dey watch am for all over the world. Abeg, anybody tó bá rọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá jọmọ Mushin, tó bá rọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá jọmọ Ṣógúnlẹ̀, tó bá rọmọ tó wà wájú ẹ̀ tó bá jọmọ PWD, ọmọ Ìkẹjà, ẹ fà á mọ́ra, ẹ kó mọ̀ pé Agége wà o. Make una preach peace.
Who play in the building?
Ṣé you dey feel me? Baba, you are not from Agege, abi? You are not from Agege. Where are you from? Ipaja Estate. The funniest part be say, Na dem get the largest local government, Alimosho. But ṣé wàá mọ̀ pé láti AP débi tó ń sọ yẹn, wàá sọ lówó mọ́tò. Wàhálà pàdánù bridge wọlé wàásù pẹ̀lú ṣéǹjì ẹ̀.
Make some noise for Small Doctor, ladies and gentlemen.
So kí la fẹ́ máa bínú ẹ̀fù? Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yọ́ máa gègé, ṣèbẹ́ ní talent, ṣèbẹ́ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ yàn yà ẹ mọ̀ anybody tó bá yà mí bíbá ẹ̀ sísìn máa fún 200,000. Yes.
We got more play in the building.
Now, Wait, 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 wait. Now, go at the back of my car. You see one nylon now, nylon at the back seat. Where's my key? At the back seat, go. Go and bring that nylon. Now, now, go and bring it. Now. Ẹ tó bá mọ̀ mí yà. Máa fún 200,000.
One time.
Máa dúró báyìí. If you no sketch, I know one boy, Kama. That boy na very dope artist. God bless him anywhere he is. That boy dope gan. Ọmọ yìí àti pàjá ló ti ya ọmọ yín wá o. Ẹ̀yin náà fún mi lówó oúnjẹ. Ọmọ yìí àti pàjá ló ti yà mí wá. Ẹ pàtẹ́wọ́ fún náà. Ó yá, ó yá, ó yá. Kí n má sí bí báyìí, kí wọ́n gbé fọ́tò yìí lẹ̀. Ó jọmọ bẹ̀rẹ̀ tàbí ó jọmọ bẹ̀rẹ̀? Ṣé we no suppose commend this boy? If we, you know say this thing wey we dey do, eh? Sound of oil of free yahoo. Ọmọ boli. Ọmọ boli àbí. Balenciaga gangan. Ọmọ rẹ̀ ní sùúrù. Ọmọ boli. Ọmọ Ìkòròdú. Ẹjọ́ sórin àbẹ́ kì í jó sórin ẹ̀. Orin Song of Me Flush ẹjọ́ sí abẹ́ kì í jó sí. Ọmọ Agége àtọmọ Ìkòròdú làwọn méjì àbí. Àbí. Eléyìí tó wá jọmọ padà tó wá ya sí ọ̀dọ̀ wa kí lè fi pàtẹ́wọ́ fún.
One time, put your hands up, ladies and gentlemen.
Make una dey preach peace tó ti yẹ yín, ó lè dọ̀la. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ìgbà tí wàá sọ Àyìndé tó lọ sí City Hotel lórílẹ̀ Agége, mo páàkì ọ̀kadà báyìí, mo jó sórí pavement, mo dúró pé ìyálà ìyá anybody máa gbówó ká tó kó mi. Èmi kọ́ ni mo di máìkì múlẹ̀ ní Wàsíù Àyìndé tí wàá wá pọ́n mi lé. Kò ní dábẹ́ni tó bá lòun ìṣòrí rẹ̀.
Give me the Small Doctor, make some noise.
Tọ́lá ní yẹ. On behalf of Boomplay, shout out to Boomplay, shout out to all my sponsors, God bless you. I'm presenting you this phone. God bless you guys.
Make some noise for Small Doctor. Make some noise, make some noise, make some noise, make some noise. I want to see you guys. Agége wá o. Magini. Sẹ́ta ọmọ Gini. Sẹ́ta ọmọ. Ọmọ bẹ̀tẹ̀. One time small. One time, one time, one time, one time, one time, one time.
When we start, they no believe us o. Wọ́n fẹ́ dọ̀rẹ́ wa nígbà tá a kówó dé. Ṣé ní pé orin yẹn àti nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ìkọ̀kọ̀ náà ni wọ́n. Ìgbà tí wọn náà gbà tó bẹ̀rẹ̀, ẹ tó bá mọ̀ mí bẹ́ẹ̀ sínú wa, wọ́n mọ̀ pé mo stubborn gan. Ayége sí Ìkẹjà, Ìkẹjà sí Mainland, Mainland sí Yaba, Yaba sí Sábó, wọ́n mọ̀ pé mo stubborn gan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.